Lọ́mọdé lágbàlá kí akí oyún inú àkí àgbàlagbà ìpè ẹ mà ǹlẹ́, báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ tiyín? Ẹ̀yin o, ẹ káàbọ̀ sí ètò Ìgbà Ìwáṣẹ̀ ní ìkànnì Yorùbá Broadcasting Network lórí ayélujára YouTube. Ẹ̀yin tí ẹ bá fẹ́ máa gbádùn wa dáadáa, ẹ kàn bá wa subscribe sórí channel wa láti máa rí àwọn nǹkan tó jẹ́ nǹkan gbòógì nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn ìtàn atẹnudẹ́nu, àwọn nǹkan lóní méjì tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn ò mọ ìdí tí wọ́n ò sì mọ ìtumọ̀ ẹ̀, tá a máa máa yànnàná ẹ̀ nínú ètò Ìgbà Ìwáṣẹ̀ ní Yorùbá Broadcasting Network. Ẹ̀yin, orúkọ tèmi ò yí padà, Michael Ọmọakínọlá tí gbogbo èèyàn mọ̀ sí Àkàrọ̀. Lágbára Olódùmarè, àrán la ó máa dá o, a ò ní dáràn lágbára ọba àbí Èdùmàrè. Ẹ tó nínú ètò wa lónìí, ohun tá a fẹ́ gbéyẹ̀wò nínú Ìgbà Ìwáṣẹ̀ wa, òun náà ni Ìgè Àdùbí. Ìgè Àdùbí, wọn kí gbogbo wa láti máa ń gbọ́ pé nǹkan wà tí wọ́n ń pè ní Ìgè Àdùbí. Àwọn ọmọ kan wà tá a máa ń pè ní Ìgè. Ẹlòmíràn ó tiẹ̀ ń jẹ́ Ìgè, kò mọ ohun tó túmọ̀ sí, kò mọ ìdí táwọn òbí rẹ̀ ṣe sọ ní Ìgè. Ẹlòmíràn gbọ́ ìyá rẹ̀ á pè ní Ìgè Àdùbí, á máa wò wípé kí ni ìtumọ̀ Ìgè. Torí ẹ̀ ní Yorùbá Broadcasting Network la ṣe ní lónìí, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò ká sì gbé yẹ̀wò lórí Ìgè Àdùbí lónìí. Ẹ nílẹ̀ káàárọ̀ òjíire, bí àwọn ìyàwó wa, àwọn ìyá wa, bí wọ́n bá ti ń rọbí, ìyẹn ni pé tó bá tó àkókò fún wọn láti bímọ, gbogbo wa la mọ̀ wípé oṣù 9 ni obìnrin ìyẹn aláboyún fi ń ru ọmọ tiwọn. Gbogbo wa la dẹ̀ mọ̀ dájúdájú pé orí ni gbogbo ọmọ mú wálé ayé. Ṣùgbọ́n àwọn ọmọ kan wà tí a pè ní àkàndá, àkàndá ẹ̀dá gẹ́gẹ́ bí Ìgè Àdùbí. Gbogbo ọmọ ló máa ń mú orí wáyé, àmọ́ bíi ti Ìgè Àdùbí kọ́ o, ẹsẹ̀ ló lọ́ mú wá sílé ayé ní tiwọn. Ẹsẹ̀ gangan ni wọ́n máa ń mú wálé ayé. Èyí fà á, ó máa ń jẹ́ kí ìrọbí àwọn ìyá wọn kó nira púpọ̀ púpọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà púpọ̀ nu wọn máa ń kú, wọ́n máa ń bá ìrìn àjò yìí lọ. Torí ẹ̀ gangan ni Yorùbá ṣe ń pè wọ́n ní Ìgè Àdùbí. Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ tí a dù títí tí kí a tó rí bí, nítorí kí a tó rí Ìgè bí, ó máa ń nira. Torí ẹ̀ ni Yorùbá ṣe ń pe orúkọ yẹn ní àpèjá wípé Ìgè Àdùbí. Torí ẹ̀ ni àwọn bàbá mọ́nímọ́ní, bàbá wa mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn ni wọ́n ṣe máa ń kí wọ́n délé wípé
Ìgè Àdùbí o, Ìgè Àdùbí àgbó lẹ́nu kùn bí àgbo, ọmọ onígbà ìràwọ̀, ọmọ bí ìyá bá lè kú kó kú o, bí bàbá bá lè lọ kó máa lọ. Ẹlẹ́gbẹ̀dẹ́ ń bẹ ẹ lóko, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ń bẹ ẹ látàn. Ìgè Àdùbí o, Ìgè Àdùbí kò rọ́jú ìyá, Ìgè Àdùbí ò rọ́jú ìyá, ojú bàbá ló kúkú rán. Ìgè Àdùbí o, bó bá rọ́jú ìyá rẹ̀ ẹ kò ní kẹsẹ̀ ẹ gbọ́ta. Ìgè Àdùbí ọmọ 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 agbó lẹ́nu.
Èyí ni oríkì tí a máa ń kí Ìgè Àdùbí nílẹ̀ Yorùbá. Ẹ ṣé àdúpẹ́. Níbi ìlàrímọ Yorùbá parí ọ̀rọ̀ wọn ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Oníyàn iṣẹ́ o, ọlọ́bẹ̀ ọ̀ṣẹ́, gbogbo àwọn tá a jọ jẹ́ àdúpẹ́ ṣeun. Orúkọ tèmi ò yí padà, Michael ọmọ bíbí inú Akínọlá tí gbogbo èèyàn mọ̀ sí Àkàrọ̀. Lẹ́ẹ̀kan sí mo kí olóòtú ètò yìí, Kenny Fọlárìn. Lágbára Olódùmarè ẹ ò ní sọkún. Tẹ́ ẹ bá fẹ́ máa gbádùn wa dáadáa, ẹ̀yẹ ṣáà subscribe sórí ṣánẹ́ẹ̀lì wa Yorùbá Broadcasting Network, ẹ ó sì máa gbádùn wa dáadáa. Ẹ ṣé àdúpẹ́.
Yorùbá Broadcasting Network fún ìgbèdìde àṣà Yorùbá.